Torí Ọlọ́run nìkan kì í sọ báwọn. Ọ̀wọ́ kò tí ẹnìkan ti ń gun mọ́tò di kéwù.
Liajili.
Kọ́lọ́mọ́ni falibaka sí mọ́tò náà.
Àmín.
Àlùfáà wa Muhammadu Atẹ́rẹ́ Ashimi Atẹ́rẹ́ lọ́ra mọ́tò ní àná, ọwọ́ àgbéwálé kéwù ní àárọ̀ yìí.
Alhamdulillah.
Àbá àfúrẹ́ àná lọ́ba gbé mọ́tò náà. Kọ́lọ́mọ́ni jẹ́ kí mọ́tò náà lábàríkà.
Àmín.
Èèyàn bá òun jàre lábala ibẹ̀ yẹn.
Sọ́dá kalẹ̀ báyìí.
Sádàkọ̀ ẹ̀sẹ̀hùn. Àwa ń sọ yẹn tí sádàkọ̀ lè tì lọ. Wọ́n ní ẹlẹ́kẹta òun náà ní sáròlẹ̀ hasidi, láburú àwọn oníkèéta tẹ́ pé òun ní sẹ́ òun ní rò ọkàn kéèta rẹ ni ó sì láburú lọ́tọ́ fi ṣèyàn. Wọ́n á ní sàrà àti ìmọ̀ ṣe dáadáa, ọwọ́ á ní ìlapa láti ti mẹ́tẹ̀ẹ̀ta ń dànù. Yóò ti àdánwò dànù faládàwò, yóò ti ojúkójú dànù, yóò ti láburú oníkèéta láburú oníkèéta. Ha, ẹni tí ó bá tí ì rí láburú oníkèéta kò tí ì mọ̀túmọ̀ ẹ̀. Òní sẹ́ òní rò ó, yóò dẹ̀ máa fi iná jó ńtọ̀hún, yóò dẹ̀ tó máa rẹ́rìn-ín. Wọ́n ní kí ló ṣe fún ọ, yóò ṣe kankan. Oníbọ̀ nínú ẹ̀ka dédé bíu náà ní olóńdẹ́bẹ̀ òun fẹ́ jọ̀mọ̀ pé ayé ló wà. Orí dẹ̀ rìn, ó dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ ṣe báyìí lójú wa ń bí.
Tún wá gẹ̀fìlà.
Ojú àgẹ̀fìlà. Ṣé kò wá ní ìrìnmọ́ láyé ni? Ṣé rí ibi tí ẹ̀rù bá ẹlòmíì dé nípa pọ́nmọ̀ fáwọn aburú ń bẹ láyé tó bá làṣọ tuntun kò ní wọlé wọn o. Ìyẹn wá sọ̀rọ̀ yẹn ṣe Yíṣù ni wọ́n sọ fún àyè àsádàkọ́ wal ihsan ilal fukara. Lọ́ra tó bá wù ọ́ bẹ́ẹ̀ ara báàkọ̀ tó bá wù ọ́ máa gùn ún. Wàá máa dágbére fún kálukú pé ẹ màmá lókè, màmá ń sálẹ̀, so ajáde o. Mo ní kí n rí kẹ́ tó kí n tó lọ ní o, mo ní kí n rí yín kẹ́ dáadáa rí mi, ṣé mo dá báyìí sá.
Allah.
Sí mi wà pa.
Agbádá ni wàá sapá agbádá ń báyìí.
Kai.
Bàbá máa jù lọ kọ́.
Àjàjà kẹ́gì ò tún wà lára ẹ̀.
Inú aṣọ rẹ̀ láyé ńlẹ̀ Yorùbá lágbádá wà.
Ah.
Ẹ mọ́ kọ agbádá.
Èmi gan jẹ́rìí sí.
Lẹ́yìn agbádá ẹ mọ́ kọ mi jẹ́ ń pè.
Akẹ́wọ̀n.
Akramakumullah.
Lẹ́yìn mà ẹ ìjà náà sì dé bẹ́ẹ̀.
A'anakumullah. A'anakumullah.
Tí ẹ bá ṣe lẹ́nìkan tó wá gbádá ẹ̀pọ̀ wọ pọ̀tákú.
Kai. Yóò sá máa bínú ni.
Torí pé gbádá ò ní í ṣe kọ́mọ́ bá ọ̀tá nú jẹ́ tó pé yóò ṣe báyìí.
Kai.
Mò ń wojọ́ mo wọ̀ náà, èmi náà wojọ́ tí mo wọ̀.
Yóò ṣe báyìí. Afọ́ìgbó onírú yàn náà. Ṣé ẹni wọ́n fẹ́ gbé òkè yẹn wà láyọ̀ táyàn inú yóò dùn láyé.
Dùkọ̀ àgbàdá.
Ó sì ń ju agbádá níwájú wa ń bí.
Kí ni ṣe? Ní dùn.
Kì í dẹ̀ ṣe pé ọ̀sẹ̀ lọ gbébọn kò ní mú kinní kan kọ́kàrí kọ́kàrí ń tọ̀ náà kọ́kàrí náà ni ojú kan bẹ̀bẹ̀. Àwọn míín sì mara wọn mọ kójú àwọn pọ́ǹsì ni. Wọ́n mọ̀ wọ́n mọ̀ tí wọ́n fẹ́ lò ó, wọ́n máa ń sọ sínú tíra tí wọ́n fẹ́ lò ó, ó ní tí máa ń ṣẹlẹ̀. Tí wọ́n fẹ́ lò ó, ara rẹ̀ ó sùn gàn wá ni. Balẹ̀ sùn gàn nítorí gbà náà yẹ ẹrù pàǹkan náà. Anábì fi rẹ̀ yìí pé tí ìbá sọlá pé Ọlọ́run jẹ́ Ọlọ́run. Anábì tí ìbá gbọ́ Ọlọ́run jẹ́ Ọlọ́run. Ó ní ojúkójú ìbá sọ ràkúnmí ràkúnmí di tí wọ́n máa gé sórí iná ń sìn bí ẹ máa sè é. Pé ńgbà bá náà lẹ̀ gbà wọ́n ẹ ti du kó lè bọ́ bẹ́ẹ̀. Yọ̀dọ̀ ọbọ̀ orí náà kò sí lẹ́mìí pé òun fẹ́ jẹ ràkúnmí òun ní ìsìn. Ó ní ọmọkùnrin rọ̀gbọ̀dọ̀ ìbádẹ́ni sàárè. Àmọ́ kádàrá wà. Kí n kádàrá ní bọ́lọ̀ ń sọ pé ojúkójú ó rí ọ níjọba yìí. Ó ti á kọ́ ma pé ìwọ náà màmá wúsà tẹ́ẹ̀nì ké ọmọ kùrìsì òkà
Wọ́n bójú.
bá fi jù sí báyìí ó lè yá ó nìyẹn.
Àbí?
Allahu la ilaha illa huwa hayyul qayyum la ọwọ́ pé òní pé kí ni ṣẹlẹ̀ báyìí, mi gẹ̀ẹ́tì ara bá máa kà máa kà máa kà máa kà máa kà yóò máa tún yọ̀dẹ̀ máa tún yọ̀dẹ̀ tún yáwó sí ọ̀tá nìyẹn. Ọ̀kan náà àlùfáà wọ́n sọ fún pé ràkúnmí yín yìí ó wọjú ẹnìkan ń bẹ lọ́ọ̀kan bí tẹ́ ń gbà lọ ẹ má gbà bẹ́ẹ̀ o. Tọ́ba rí ràkúnmí yóò dòkú lónìí o. Ó ní dákun ẹ jú ebi wà fún mi dáadáa, ẹ bá ń jú ebi dáadáa. Wọ́n ṣe wọ́n fẹ́ họ ni wọ́n á pé sẹ́yìn tí wọ́n ti kọjá kíní bẹ́ẹ̀ lọ́ọ̀kan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ọ̀lẹ́sìn láì ibẹ̀ gan mọ́ à ń gbà lọ yìí. Ẹ má gbà bẹ́ẹ̀ lọ Oní iṣẹ́ bẹ́ẹ̀ ibi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà nù. Ọlẹ̀ ń lọ tòótọ́ báyìí lè kọjá ń bẹ̀. Làkúrẹ́ lè ń gbọ̀n tó má sì ń gbọ̀n má sì ń gbọ̀n làkúrẹ́ sì ń gbọ̀n. Bàbá bá bọ́lẹ̀ pí orí àkúmí wọ́n ti fọ kalẹ̀ báyìí. Wọ́n sì kékeré ní ọ̀hún. Bá kékeré ní ọ̀hún. Wọ́n ń ké báyìí. Wọ́n ní ojú tó fi wúra àkúmí yẹn dẹ̀ yọnu ojú ó dẹ̀ bọ́lẹ̀.
Allahu Akbar.
Ẹgbẹ́ ajá ń yọ, ẹgbẹ́ ajá ń yọ̀rò. Tanijọ́ máa pe níwájú máa pààyàn.
Jọ̀ọ́ náà.
Bí ìbá lóun lójúkojú lọ́dọ̀ àfa àtọmọ kí ó ní. La sọ fún pé kò yẹ kó o tún dídìrín mọ́. Ọmọ Kùránì kò yẹ kó o tún gọ̀ mọ́, ó ti gọ̀ jù báyìí. Ha, ṣé mami ẹ bọ́mú gọ̀ mọ́ ẹni?
Allah.
Tọ́ra àbímọ yẹn ò ṣe gbà kó bọ̀bọ̀rọ̀. Ìyẹn àbímọ yẹn kò ń ṣe.
Lóòótọ́.
Wọ́n jọ dáyé nínú àwọn. Níjọ wọn bí náà wọ́n bọ́mú gọ̀. Dédé ọjọ́ orí ẹ̀ lọ́jọ́ bọ́mú gọ̀ náà.
Wọ́n jọ ń dàgbà pọ̀ náà ni. Àwọn àtọ̀mọ̀gbẹ́ jọ ń dàgbà.
Nígbà àwọn kan wẹ àwọn mẹ́rẹ̀ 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 yìí. Ah. Àwọn ọ̀sán fún ilé ẹ̀ka pé bàbá fi hàn mí. Ọ̀kan náà máa wa tó ti Sàúdí dé ńlọ́lọ́ fún alẹ́bùn láàfin tí àyẹn kún fún wọn. Wọn náà wá kà náà pé gbogbo tọmọ yẹn mọ́ wá òdìdí kan ní èyí tó tá a mú wá yìí ọbẹ̀ rẹ̀ dé.
Ọbẹ̀ rèé.
Wọ́n ní àwọn fi hàn mí, à ń bọ̀ lónìí wọ́n fi hàn mí nínú mọ́tò. Inú bí ó di ń jẹ́ kọ́ bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ìkan bẹ̀ nù o tó kù ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ o. Nígbà mo tó ń ka item 11 mo ní bàbá sẹ́ ti ka bíi náà. Àwọn náà ti kà á, àwọn náà ti kà á. Nítorí sọ ń bẹ̀ tó wá lágbára púpọ̀.
Ó kí mẹ̀yẹn.
Àti wọn máa di ọkùnrin mọ́lẹ̀ tí ò ní dọ́dọ̀ ìyàwó ẹ̀ mọ́. Ẹ̀ ń bẹ̀. Láì sọ fún ọ pé súnmọ́ àwọn àlùfáà tó ṣe mọ́ síná.
Káì.
Ẹ má ṣe mọ́ síná tí ò bá súnmọ́ àwọn àfáà wọ́n lè wá fún bí ó ti nípa.
Ó sì ṣe tiẹ̀ lọ.
Ebi gbà ń ta pọ́npọ́n lọ ṣe mọ́ síná. Wọ́n sì dè mọ́ ẹ̀.
Ó mọ̀ ọ́dọ̀.
Wọ́n máa tó fi yé ẹ̀yẹ.
Ha.
Àfáà sọmọbìnrin yóò ti lò kò tí ì tó lóyún ni. Agbọ́ àwọn tẹ́ ti pa tì. Tẹ́ ẹ̀ lọ́dọ̀ wa mọ́.
Ha.
Eré ó ti tó lóyún ó ti bọ̀ pé òun ti hàn bá lè mọ́ o.
Ó ti láǹdì.
Ó mọ̀ ọ́dọ̀.
Item 11 yẹn ni wọ́n fi sọ tí wọ́n fi túrú wọn lẹ̀.
Agbọ̀lé.
Ọ̀dà kòkúta méjì mbẹ́. Ó ní kankankan kankankan bẹ́ẹ̀ náà àjàrà ẹni láàrin òkúta méjì.
Akẹ́wọ́mà.
Lẹ́tì ṣe pẹ́pẹ́pẹ́ báyìí.
Thank you.
Ẹ bá sí bá ń tán ìwé níbì kan ẹ ṣe ń rárá kankankan sí ọ̀tán ọ̀tán nìyẹn.
Agbọ̀lé kéwù.
Àyẹ̀ súnmọ́ àfà. Miaku sọ ní ìsìn náà òkú ní mo kó ń bí báyìí.
Kò lè wúlò fún
Ibẹ̀ náà ló ti jù lẹ̀.
Lọ bíbí.
Lọ́rí àwọn àfa bàbá ìmáàmù ní àfitá hàn mí ń bẹ lọ́dọ̀ wọn.
ọ̀dọ̀ àwọn àgbàlagbà náà láti máa rí nǹkan báwọn.
Èèyàn bá wọn lẹ́yìn àṣírí àdúrà máa gbà. Ẹ̀yà amúnibàdà Ọlọ́run ṣe rọrùn fún wa. Ara ìlà wa jẹ nìyẹn pa wá gbọ́rọ̀ Ọlọ́run. Tọ́ nítorí pé èyí tó ṣẹlẹ̀ nì láyé ànábì òun nígbà ànábì fẹ́ yanjú rẹ̀ tó fẹ́ ṣe é jọ náà tó fẹ́ practicalize ẹ̀ jọ náà ẹ̀yìn á sì ló ṣe sí ẹ̀yìn bá dó bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹ ṣe léyìí ìrìn tábìtùn tẹ bá kẹ́fìn pé ẹsẹ̀ méjì sí wọn kó wá búra pé kó fọlọ́n búra pé òun ò ní jàǹbá àdéhùn. Àwọn ò sì ní fi ẹ̀rí Ọlọ́run pamọ́ èèyàn bá wọn ọ̀rọ̀ kanu. Ọwọ́ abúra bá ń tán bí n ta sọ lánàá. Lẹ́tà lẹ padà wá rí i pé tó ń ti bẹ́ẹ̀ náà ó tún ti jàǹbá. Sẹ́rí wá búra wá fọlọ́n búra èèyàn lọ́dọ̀ ẹni tó bá mọ Ọlọ́run ni yóò bà lẹ́rù pé tó ń bá fọlọ́run búra lórí irọ́ ẹ̀yìn rẹ̀ ò ní í dáa. Sẹ́rẹ̀ ń tí ọmọ Ọlọ́run kò sí ń tọ́kàn, ṣùgbọ́n àìwá mọ Ọlọ́run yẹn náà ò pé kẹ́yìn rẹ̀ dáa fún o, ẹ̀yìn rẹ̀ ò ní dáa fún náà tó bá jàǹbá àdéhùn o. Àmọ́ ń tà ń sọ ni pé yóò ti fi àyàkókò nà kí ba nǹkan jẹ́, yóò ti fi ìbúra gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́. Ǹjọ́ Ọlọ́run bá padà mú nǹkan náà ti lè bàjẹ́ lọ́wọ́ rẹ̀ tí a ní wúlò fún nǹkan mọ́. Ẹ̀ ń bá mọ Ọlọ́run ní ìfọlọ́run búra mọ́ balẹ̀rù. Àwọn àtàkùn yọ́nà náà fọlọ́run búra, fọlọ́run búra. Lẹ́yìn náà Ọlọ́run ní fàyín ní òfìrà àlá anáwùmá ìsàkọ́ ìfimá. Tẹ́bá di pé tòun ti bẹ́ẹ̀ náà wọ́n ti Wọ́n ti tún dáràn náà, ó ti tún búra náà lórí irọ́. Ibi Yorùbá mi gọ̀dẹ̀, ẹ jẹ́ sọ bá wọn, torí Yorùbá ó gọ̀, èmi Yorùbá ni mí, Ọlọ́run sì ń gọ̀.
Alhamdulillah.
Yorùbá mi ni ibi Yorùbá mi gọ̀dẹ̀, wọ́n gbà pé tá a bá búra lórí irọ́, kíní kan ń bẹ tí wọ́n ń pè ní arọ́bì tó wọn lọ pọ́nlá lẹ́yìn èpè yẹn. Ha, Yorùbá mi mọ̀ gọ̀ láyé o.
Ó gọ̀ jù.
Subhanallah.
Allah.
Kíní yẹ sọ́nà sánmà ní ọ lọ ní yọ lọ parẹ́ wájú Ọlọ́run.
Àṣẹ látọ̀dọ̀ wa tó ní.
Ó fi àyàkókò nàkí búra lórí irọ́, wàá jẹ ìyá rẹ̀, ọmọ àyọ̀ jẹ́ mbẹ́. Gbogbo ìyá tá ń jẹ tá ń jẹ tá ń jẹ yìí, ọ lé mọ́jà wọn wà nìkan láti rá fífa. Ìyá mi torí pé ń jowú, ó ti bá yẹ ọmọ ẹ̀jẹ̀ lórí èpè. Allahu akbar. Kí ọ màmá ìpè irọ́ ni ọ̀rọ̀ yìí, ó sì jẹ́rìí. Wọ́n ní sójú yín ọlójú òun ni, kò ní sójú ẹ̀ o. Kí la fẹ́ fi mọ̀ pé òdodo ni? Ọ̀yá ẹ̀dájọ́ wọn ṣe pé iná sì ṣe pé ó sì torí Ọlọ́run, torí ara rẹ, ó torí ọmọ rẹ, má fàyà kókò nà kí jẹ́rìí irọ́ mọ́. Ìjẹ́rìí irọ́ ha ó léwu gan-an. Arákùnrin kan lábẹ́ àdíìsì kan tánàbí sọ, àáfàá wọ́n máa bá sọlọ́gbà àdíìsì wa radiyallahu anhuma. Anábì ní tí ìbá sọ láà wípé ẹni bá pẹjọ́ yóò mẹ́lẹ́rìí wá, ẹni bá sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ òní ó sì pè. La ìdá àrìjálù àmúwálà káómi wàdìmọ́ àhún. Àwọn èèyàn bá máa fi ìpẹ̀jọ́ gba owó àwọn èèyàn, wọ́n bá máa fi ìpẹ̀jọ́ gba owó ẹ̀jẹ̀ àwọn èèyàn. Àmọ́ walakinna al-bayyina ala mudahi wa yaminu ala mani ankara. Ṣùgbọ́n ẹ̀ ń bá pẹjọ́, ẹlẹ́rìí rẹ̀ dà tí ó fẹjọ́ tí ó fi di ẹjọ́ ìmúlẹ̀ pé òdodo ni, tí ìgbẹ́ kọ̀ọ̀kan ronú pé yẹn ń pè lẹ́jọ́ bí wẹ́jọ́ Nàìjíríà nìsín. Ẹlẹ́rìí dà, ọwọ́ amẹ́lẹ́rìí wá, ẹni tó gbẹ́jọ́ ní òrí bẹ́ẹ̀, ọ̀yà wọ́n ṣépè ṣépè pé kò rí bẹ́ẹ̀, ẹjọ́ wa máa lọ. Kàámù jẹ́ wà láì. Wọ́n wá ń tú àdísì yẹn lọ, wọ́n wá yẹn arákùnrin kan, wọ́n lọ wọ inú ilé ahoro kan, yóò wọ bẹ̀ báyìí, ọkà bá òkú yẹn ńlẹ̀ ni wọ́n sì pa. Yóò wọ bẹ̀ báyìí, wọ́n ní dóbẹ̀ dósíbẹ̀ pé oníkíni wọ́n ní kí lọ pa. Òun kà wá bí òun fẹ́ ṣe gbọ̀nsẹ̀ ní. Abẹ́lẹ́ wà lẹ́gẹ̀ẹ́ lọ́mọdé àsìrìn o,
Amina.
ọlọ́mọdé àsìrìn o, afá ti ń bẹ́ o, mọ̀jà bá wọn rìn Ọlọ́run o, àtàwa àtàwọn aya wa àtàwọn ọmọ wa àtàwọn ọmọ akéwò wa àtàwọn àfa wa àtàwọn ẹbí wa ará wa, mọ̀jà àsìrìn Ọlọ́run o, wọlé àná Ọlọ́run, la hawla wala quwata illa billah.
Amin. Amina. Amin. Amin. Amin.
Ha! Ní bá sùn kábàṣá ó díwájú àyẹ̀kọ́lí wọn láti ẹni tọ́pa ní wọn ní òsì tó kù gbé wọ́pọ̀ náà lọ. Kò sí kò lára ń bẹ̀, kò lẹ́bí ń bẹ̀ tó lè pé kíní kan. Ọ̀rọ̀dà ẹ dákun ẹ fóònù ní ìṣẹ́jú díẹ̀, ẹjọ́ òun ó kú rí, òun fẹ́ ṣe náfìlà méjì. Wọ́n ní ó ṣe ní tó ṣe, ó sì náfìlà oníwọ̀ lọ́hùn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé tá a bá rí ẹ̀rí tí wọ́n bá pè wá pé a wá jẹ́ àgbọ́dọ̀ fi pamọ́ o, òní ká mọ́ fẹ̀rí tí bá ń bẹ lọ́dọ̀ wa pamọ́, a sì gbọ́dọ̀ jẹ́rìí irọ́ o. Ó ti wá da ìwọ lọ sọ bẹ́ẹ̀ o, ìwà lẹ́lẹ́rìí kankan ń bí, mo fi ọ́ ṣẹlẹ́rìí mi, wọ́n ni wá jẹ́rìí mi bí mo wà yìí, jẹ́rìí mi pé mi kí mo pa síbí wọ́n lọ sí ìdájọ́ ẹ̀rí Ẹ̀yin tọ́wọ́ pàǹwá jẹ́rìí. Ó ìsàlámọ̀ olóti yá. Olóti yá ẹ máa mú un lọ bí tẹ́gbẹ̀ẹ́ pa wọn. Òun kò ń pa o. Tàlẹ́lẹ́rìí rẹ? Ọlọ́run ni. Ọlọ́run lẹ́lẹ́rìí, Ọlọ́run lẹ́lẹ́rìí rẹ. Àwọn tí ó bu ẹ̀rìn bu ẹ̀rìn. Ẹ̀yẹ́ kan náà wọ́n ní pé ẹ̀yọ́ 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 ẹ̀yọ́. Wọ́n ti kéde kéde Olóòlù ń pa ẹ̀ tó kù rẹ̀. Ọ̀bẹ tó ń fi pa ń rè é. Ó ló ń pa, ó ló ń pa. Ah, lórí à ń ṣe ọ́ ni. Àtìlẹ́yìn tó pa èèyàn oní ara nǹkan pa o, èmi ò ló ń pa o. Ah, àwọn èèyàn ní kí ni ń ṣẹlẹ̀ báyìí o? Ẹjọ́ o, kí ni ń ṣẹlẹ̀ o? Dóná ọmọ pé wọ́n pa ọ́, ọwọ́ ànáwọ́ kú ọ ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìsìn gbogbo ara àwọn pátá ní bá ń bá àwọn sọ̀rọ̀ pé máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́ lẹ́rọ̀, máa jẹ́wọ́ lẹ́rọ̀, tó bá jẹ́wọ́ lẹ́rọ̀ àátọ́ láti rí nìsín o, àátọ́ láti rí nìsín o. Lòun àgbẹ̀ kó ń jẹ́wọ́ lẹ́rọ̀ dáa tó pé wọ́n ti láwọn ó tún láti rí. Lòun pé wọ́n mọ tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n mọ tí ń ṣẹlẹ̀. Ìwọ lọ pa, kí ló tó fi pa? Ó ní báyìí báyìí ló fà tó fi pa. Ń bò lọ pa gbàgbé ló ń pa, òun ló ń pa, ó sì wọ lọ ọbẹ̀ yẹn. Ọmọ ẹni tó sì ní òkú ní gbogbo ẹ̀yin èèyàn, adájọ́ ẹ dákun, mo foríjì, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, mo ní pa ọmọ torí èyí surprise anybody. Bó ṣe bọ́ ń bẹ́ nìyẹn. Ẹ má jà ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. N ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, n ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ o. Tẹ bá ranjú wọn àwọn tẹ fi ṣe nǹkan ńgbẹ bá ń wẹ kún mu bíi gàrí kíyẹn ò lè ràn án o, ẹrọ ẹ tó ṣe o, àìsẹ́ pẹ̀lú irọ́ o. Gbogbo rẹ̀ ò ju pé kí wọ́n bú ọ lọ, kí wọ́n lù ọ sódódó mo sì jẹ́ ni. Èèyàn ọmọdé náà tá ń fọ́kọ́ bù yìí, tá ń fọ́kọ́ bù yìí. Ńgbà tó o bá ti sọ̀rọ̀, bàbá yẹn tó mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọ́n pẹ́ ìmẹ́tọ́fọ̀ ìmẹ́tọ́fọ̀ kọ́ọ̀bù wo ẹ́ tá ń fọ́kọ́ bù tó sì mọ̀ pé wọ́n lọ fọ̀ dákẹ́ kápẹ́ ọ̀ sọ̀rọ̀ ní, ọ̀ sọ̀rọ̀ ní. Ẹ má bínú sà. Gbà gbó pa ó ti tán síbẹ̀ yẹn. Ojú ẹ̀ kí ó kí òun ẹsẹ̀ sọ̀rọ̀ sọ̀gán sọ̀gán wọ́n ti tán síbẹ̀. Òun ní máa ṣe wàhíkì wàhíkì ọmọ ajá pàpà mọ́.
Bí wọ́n mú F.
Níbi ó ti para rẹ sẹ́yìn ti pẹ́ ọkà ń sunkún yà kí n sìn pé ọ̀ ń ta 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 kọ̀ bá.
Àṣẹ.
Níbi ó ti jẹ́ tí ó pé lẹ́yìn tó bá sọ pé wọ́n kọ́ fọ èpè wọn kì mọ́lẹ̀ bẹ́ẹ̀ ń fọ́kọ́ bùyá yẹ yọ fọ̀ báyìí.
Àṣẹ tí ń fanú.
Tífà nìyẹn. Ẹjẹ́ a máa nípa ìyá Ọlọ́run, jẹ́ máa níbẹ̀rù Ọlọ́run. Kódà báyé tá a wà ń bẹ̀ bá dàrú tó dojúrú, ẹ wò ó, Ọlọ́run ọ̀dàrú o. Bẹ́yẹn bá máa lọ́ọ̀yà ńlá ní ìsìn, wọ́n máa pè é lóko kan. San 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 san. Ọ̀dà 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 ọtí dà ẹ̀ẹ́dà ọtí dà.
Ó tún spẹ́lì ẹ̀.
Senior Advocate of Nigeria.
Èèyàn bá lọ rèé gbà á tó o sì mọ̀ pé lórí irọ́ ni ọwọ́ abọ́ ọ̀gá ọbọ̀ gò ó. Wọ́n fi pé ọ̀lẹ́jọ́ ọ̀lẹ́jọ́ ọ̀lẹ́jọ́.
إذا خان الأمير وكاتبه، إذا خان الأمير وكاتبه وقاضي الأرض داهن في القضاء، وقاضي الأرض داهن في القضاء، فويل ثم ويل ثم ويل لقاضي الأرض من قاضي السماء، لقاضي الأرض من قاضي السماء.
Ẹ̀gbọ́n tí a fọyín wí. Ẹni tí ń bẹ́ ń sánmà tó ń bá dájọ́ tiẹ̀ ń gbọ́lẹ̀ yẹn ó gbé wọ̀, a lè rí dàrú, a lè dojú ẹ̀rú.
Pẹ̀lú kẹnu ó dùn, kẹnu ó dùn bí iyọ̀. Kága kágò ọba àlejò ọláńkọ́ láyé ànábì wa Ibrahim alayhi salam.
Alayhi salam.
Èyí tí wọ́n fi dájọ́ ńjọ́ náà iná ni láyé Ànábì Ibrahim alayhi salam.
Alayhi salam.
Náà kájọ́ dé láyé Ànábì Ibrahim, iná kan bẹ tàǹjàre tàǹjẹ̀bi kò sẹ́ni kankan ọjọ́ mọ́ ẹ̀jẹ̀ lójọ́ kalẹ̀ ọ̀dà ìwọ́pàá kúrò lọ jàre ilé náà ló ń jàre ẹ̀náwó síná. Bá ti gbọ́ wọ̀ náà yẹ aláre ní ẹ̀ńtọ́gbọ́ wọ̀ náà tó tún máa sọ̀rọ̀ lọ ni bí wàá yẹn gbọ́ sínú omi ní ọjọ́ kò sí ní jẹ́ ọ̀sẹ̀ sí iná sì ń jọ
Allahu Akbar.
aláre nù ẹgẹ́ lẹ́bi ọ bọ́ bẹ́ẹ̀ tó bá yẹ náwó sí iná báyìí kò ní ti débi iná tí ó fi pariwo bú wá, iná yẹn ó fò mọ́ ni.
Hai.
Láyé ìgbà náà kò sí pé kíní kankankan, iná ni, iná ni. Ẹ̀yà Nábì Musa alayhi salam
Alayhi salatu wassalam.
ìdábí ma alábòsí àtolódodo ń gbaná ọ̀pá ni, ọ̀pá Musa alayhi salam. Àmàtí olójọ́ kalẹ̀ Musa ní gbọ́pàá jáde, má ti gbọ́pàá wá ẹ̀yà ìwọ mú mọ́pàá olódodo lọ́bàpà bá ti mú báyìí yóò gbà mímú ọ̀pọ̀ lọ́wọ́ rẹ̀ ẹgbẹ́ ń sábòsí fẹ́ mọ́pà tó bá yẹ lọ́pọ̀ fẹ́ mú báyìí ọ̀pá yóò ti dáńdó ni pé dábògiri bá ń bẹ́ tòsí yóò lẹ̀ mọ́gìrì ni gbàá kọ́lá ìjẹta rí inú ayé ńgbà náà mọ̀ yìí pé májè ń sàbòsí kò sí òsì tó téèyàn gbégbé kò dàbí ayé ìsìn tó lòun ṣe.
Nílẹ̀kúlẹ̀.
Adébá Sulaimana alayhi salam láyé tiẹ̀ atẹ́gùn ni, atẹ́gùn ni májè ojú kalẹ̀ fún nàbí Sulaimana sọ pé sọ́wọ́ ṣe rí nìyẹn tá ń jẹ̀bi tá ń jàre lóru kalẹ̀ lóru mọ́nàmọ́ná yìí wọ́n máa ń atẹ́gùn. Adébájídé yẹ́ tọ́fẹ́ yóò níbi tí wọ́n jókòó sí bí àga báyìí báyìí fẹ́ yẹ́ sí lára yóò tún jókòó jó ni olódodo nù. Tẹ́gbàdàbò sí wa ni ntẹ́ni ni pé atẹ́gùn kan ṣe kánmọ́lẹ̀ ọ̀gá gbé lókè fẹ́ gbáà lẹ̀
Yóò pa bánà rẹ̀.
Àfá wọn fákà yóò bá túká.
yẹ bá lẹ̀ mọ́lẹ̀ láyé síkọ̀ náà omi ní tiẹ̀ omi ní ìkíní lọ́jọ́ ìkejì lọ́jọ́ wọn lè jókòó jókòó lórí omi tẹ́gbọ́n ló bá ní bóyá jókòó lórí omi báyìí yóò kàn di òkúta ni yóò kàn di jókòó lórí ẹ̀ sége ẹ̀ǹdẹ̀. Gbẹ́gbẹ́ láyé gbẹ́gbẹ́ ọ̀nà alábòsí ni òǹjókòó báyìí pẹ̀lú lórí ọ̀dẹ̀ ìwú inú odò ọ̀tánù
Ọ̀tán.
ọ̀tánù.
Alkiyama ya so.
Anabi wa Dáúdà alayhi salam.
Alayhi salatu wassalam.
Àwọn àbùsọ̀ yìí pé Ọlọ́run ka anabi Dáúdà ó tún kà kún yàtọ̀ nítorí pé Ọlọ́run tètè yára fún ní òfin kan tí yóò padà fún anabi sàsálàm. Ó yára pé kí dáadáa tètè kó tètè lásìkò tiẹ̀ tó gbé àwọn èèyàn àsìkò anabi Dáúdà wọ́n lọ ní baba ńlá bẹ́ẹ̀ni búkú. Ọlọ́run á fún Dáúdà ní pé á fún anabi tí ń bọ̀ òní ìní tá n kàlẹ́ ní sa'adatu bainikum ìsìnáni zawa adili minkum. Anabi Ọlọ́run fún. Àmọ́ tí kọ́kọ́ yára dára fún Dáúdà alayhi salam. Tó gbọ́dọ̀ ẹ̀yà anabi Dáúdà sẹ́ẹ̀nì ní tiẹ̀ sẹ́ẹ̀nì wọ́n fi mọ̀ yìí pé èèyàn jẹ́ lòdù àwọn alábòsí. Ibi kan bẹ tẹ́gbẹ́ máa lọ yẹ̀ wò tí wọ́n ti rojọ́ kalẹ̀ tán ọ̀dà èmi mo ní òun tẹ́ náà lódò ní ọ̀yà ẹ̀nà ọ̀sẹ́ẹ̀nì báyìí náà ọ̀sẹ́ẹ̀nì kẹ̀rí sámà ló ti wá tán ìlànà ọ̀sẹ́ẹ̀nì lókè báyìí yóò ká sọ̀kalẹ̀ gẹ̀rẹ́gẹ̀ yóò bá tu ẹ̀ tó jólódò yóò bá di sẹ́ẹ̀nì mú báyìí báyìí lè fọwọ́ kàn báyìí ọ̀tán nìyẹn. Tẹ́gbẹ́lábòsí wá ní mo lè náà báyìí sẹ́ẹ̀nì kan lókè ní fún ẹrù pa ọ́ lọ́wọ́ rẹ̀ ọ̀kan sí ènìyàn ìwọ kò ní kíní. Lọ́ba dásìkò tí Ọlọ́run ọkà sí nílẹ̀ lẹ́nìkan bá gbówó sọ́dọ̀ ẹnìkan pé òun fẹ́ lọ rìn àjì tó ń bá ti dé òun àgbà ńgbà tó dé wọ́n lówó dà ó ní ń dà.
Àbí tá a gbé fún yín ká tó lọ ní àjò ń dà, ó náà ní ń dà. Òfò lówó. Ẹ ń mọ̀ jẹ́ kí wọ́n máa bá ní gbọ́ kí ní oníke ni wọ́n ń gbọ́. Nígbà tí wọ́n gbowó lọ́wọ́ rẹ ẹlẹ́rìí ẹ̀dà. Ọ̀rọ̀ ṣe dáa wọ́n lọ́dọ̀ ànábì Dáúdà tó àtúndé o. Agbowó fún o ní òṣòwò ẹlọ́gbẹ̀ wa ńgbà òde. Ànábì ní ànábì Dáúdà ní ẹ lọ òkè lọ fasẹ́ni o, ẹ jẹ́wọ́ ní yàrá ní tòsí bí o. Ó ní ẹjẹ́ á lọ ṣé ní ìsìn ní àbílọ́la àbí ọ̀wá àbí lóòótọ́ àbí wàá gbó fún tòótọ́ ni. Ló bá lọ sí ọ̀pá kan, gbogbo owó tí wọ́n gbé sí lọ́dọ̀ ọba ti sí ọ̀pá yẹn ní tó níhòònú, ọba rọ sínú ọ̀pá yẹn, ó sì dé lórí, ó sì fi ń tẹ̀lẹ̀ bí ètí ń soge. Níjọ́ wọn fẹ́ lórí òkè ní fi ń tẹ̀lẹ̀, ní sì ń tẹ̀lẹ̀. Wọ́n sì débi tí wọ́n ti fa séènì, ẹni tó lówó fa séènì, séènì kan lọ́wọ́ pé ṣé ń gbowó fún ọkùnrin yìí, séènì kan lọ́wọ́ pé ó gbowó fún un. Wọ́n sì ní kó wọ́n fa ẹ bá ń gbà, ẹ bá ń gbà, ẹgbà, ẹgbà, ẹ bá ń gbà lọ́wọ́. Ìwọ séènì yìí tó yẹ pé owó tí Ọlọ́run gbé fóun tó mọ̀ wá sí gbé padà fún máa lọ òkè, tó máa gbé padà fún máa bọ̀ ó ṣe ní ìsùn sálẹ̀ ó fọwọ́ kàn.
Musiba. Ilé
Bó ṣe mú jẹ́nu jàmá ẹ́ ń bá sì pé òtá ọ̀rẹ́ bá wọn.
Lọ́ba tún dọ̀ ọ̀pá. Ọba tún dọ̀ ọ̀pá padà.
ọpọlọ burúkú. Allah.
Lábí sọ yí pé gbogbo ọpọlọ ìyá tẹ́nìkan bá ń lò ní ìsìn ọ̀bọ̀ lọ ń bẹ̀. Ilé àmàjọ kejì báyìí àyànbí dáadáa bá wo bí sẹ́ni wà wọn ò rí sẹ́ni mọ́. Ọlọ́run ní má lo sẹ́ni mọ́, má jẹ́ máa fi ọ́ sí i. Ntòkù ni pé ẹni bá pẹjọ́ kọ́mẹ́lẹ́rì wá, ẹni bá takú kó ṣe pé kí n bá tiẹ̀ jẹ́.
Ayé ẹ̀fọ́.
Wọ́n ní o ṣe pé òmùra kẹ́kọ̀ọ́ fẹ́ ṣe pé tó sì mọ̀ pé bó ṣe rí nìyẹn.
Wọ́n máa fẹ́ lórí ọ̀rọ̀.
Ojú ẹ̀ ń ta mí o, ojú ẹ̀ ń ta mí. Àwọn èèyàn ọmọ ìyá kan ní máa ń dípò pé àánú ẹ̀ ń sin tá a máa sọ ohun ní tá a máa wí nìyẹn. Àwọn àsolú wọn ní ojú ẹ̀ ń ta mí o, ojú ẹ̀ ń ta mí o. Torí Ọlọ́run ṣe àwọn ìsolú ní òdìkejì àwa kan nílẹ̀ Yorùbá. Ntí àwa kórìíra làwọn láìkì, ntí àwa láìkì làwọn kórìíra. Sàǹkúta wa fẹ́ jẹ yẹn ní ìsìn tá a máa fẹ́ ni pé kí yẹn máa gbóná ká jẹun àhàn. Ìsolú ní kí là ń fi iyán gbóná ṣe. Wọn tí iyán èso bá fẹ́ jẹ yẹn lọ́la ní ìsìn ni wọ́n ti gúnlẹ̀, àárọ̀ ni wọ́n ti gúnlẹ̀. Wọ́n fẹ́ jẹ yẹn ní àárọ̀ làwọn ti gúnlẹ̀ àárọ̀ ni wọ́n á sílẹ̀ yá ti wú dáadáa. Ìyẹn wú wọn hàn. Ó dàtẹ́ pé wàá máa fi sọ̀rọ̀ síra wọn pé ìwọ́jọ̀ tún ìwọ́jẹ̀ wú ọ̀fọ̀ tún dèmí ọmọ àlè ló pe mí ń dáhùn. Ó sì bọ́ máa lè sọ wúlù mí ní ọjọ́ tún ọjọ́ ìwú ọ̀fọ̀ tún dèmí yẹn pé ọgbọ́n ní ìsìn wàá fi ilẹ̀ fẹ́mi ọwọ́ adé ìwú tiẹ̀ tó sì bọ́ máa dé ní mí ni. Òdìkejì wa gbẹmọ fẹ́ wà tún ṣe. Wọ́n gún yẹn lẹ̀ yóò wù tí ó wù sẹ́gbà wò sí láìkì ẹ̀ àná wọn làṣà pé ojú ẹ̀ ń ta mí o, ojú ẹ̀ ń ta mí yẹn pé àánú ẹ̀ ṣe mí.
Múra.
Tọ́jú bá ń táyà yìí pé tó ẹ pa bá fi ẹ̀yí pamọ́ o, inna idhan lamina àfìmínà á ṣe pé àdẹ̀lẹ́sẹ̀ nìyẹn. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ tẹ́ bá wá rí i pé wọ́n tún ti da nǹkan rú, fàákàrà nìyẹ̀kú mọ́ ní màkàmà ó mà ẹ wá lọ mọ́ méjì míì tó yẹ pé àwọn yẹn wọ́n ó dùn nípò wọn nínú àwọn tí wọ́n súnmọ́ òkú ju àwọn lọ. Ní àná a sọ pé àyà yìí jẹ́ àyà kan tí ó nípa ní títú àti ní kíké. Ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ tí ẹ ti mọ ìtẹ́ ń pè ní irab, ẹ wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń bí nínà ladhina istahaqqa alayhim awlayani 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 ṣe bá ladhina mu. Bàbá fẹ́ rí ọ̀rọ̀ lẹ́yìn làzí yóò jẹ́ mufradu, Lẹ́yìn alazani yóò jẹ́ musana. Tá a fẹ́ rí ọ̀rọ̀ lẹ́yìn alazina, jamu ni ó jẹ́. Àwa rí istahakọ̀ lẹ́yìn ladina, istahakọ̀ lẹ́yìn ladina. Tá a sì mọ̀ pé alazina ń yà tájú kankan, ó ń yà tájú ìlà sílátùlùmọ̀ sùúlì, sílà kan tí ó jọ ìmọ̀ ní fìlì tí lọ́mẹ́rù ọmọ abẹ ní ara fìlì yẹn tí ń ṣe sọ́dọ̀ lẹ́dínà tó sì bá mu. Alazina stáàkú làwọn àbá sọ pé lè bá jẹ́, ṣùgbọ́n pé ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ni kò sí kéde pé bóyá ó fi sọlá lọ́wọ́ àdàrú rárá o, rárá o, rárá o. Kódà aula yaani kìí ṣe fáìlì ìsákọ̀, haula yaani kìí ṣe fáìlì ìsákọ̀ rárá. Ìsákọ̀ àlẹ́yìn kàdádó tiẹ̀, haula yaani dádó tiẹ̀. Haula yaani àwọn àfáà ló lè jẹ́ kábàrù mọ́bútàdá tá a ti há dànù. Àti pé àsàhádà tí a sọ pé káwọn aráalé rẹ̀ yẹn káwọn á jẹ yẹn, àwọn tí ó jẹ yóò jẹ pé umma aula yaani kan jẹ méjì o, kan má jẹ ẹnìkan, kan má jẹ pé aula kan jẹ nìkan. Àsìkò gan ni mọ́tàdá tí ó ṣẹlẹ̀ lílì àbárò. So látara pé ọba sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́lọ́run ó fi aula yaani yìí ó fi túmọ̀ a kàránì tó kọ́kọ́ wí ọ̀nà méjì míì, àwa ní maru méjì yẹn. Ọwọ́ ajágbọ́ yìí pé àwọn tí wọ́n súnmọ́kù jù lọ kì í ṣe bí nìkan fakọt, àti bá súnmọ́kù gàgà nìkan jẹ́ ọ̀kan nínú àwọn ààyè tẹ́ pé ó lágbára díẹ̀ ó ní ibẹ̀ yẹn. Àwọn méjèèjì yìí tí wọ́n sọ tí wọ́n ní pé lásàádàtúná àhákùnmí sàádàtìhìmà, ẹ̀rí wá fẹsẹ̀ rinlẹ̀ ju ẹ̀rí àwọn méjèèjì lọ. Wọ́n máa tàdá iná àdẹ̀sàbòsí tabalẹ̀ jẹ́ bá ṣe bẹ́ẹ̀ àti pé àdì alábòsí nìyẹn. So títú bẹ̀ yẹn ní ṣókí ó nìyẹn. Ọba àdékẹ́ọ́lá kó ṣàlékún àgbọ́yé ẹ̀ fún wa, kó já gbọ́rọ̀ òun yé, kó sì já lè lò ó wọ́n láàánú Ọlọ́run.
Àmín.
Ẹ wá jẹ́ ká fa àwọn àǹfààní tí ń bẹ níbi àwọn ááyà yìí. Àwọn ọ̀rọ̀ táwọn afá sọ yẹ pọ̀, tá a bá ní aṣọ gbogbo ẹ̀ tán yóò fẹ́ gbàjọ́ márùn lọ wa ká tó tú àyà mẹ́ta tán. Nínú àǹfààní tí àyà yìí ṣe fún wa ó ní wípé àṣé alẹ́ pé káfìrí jẹ́rìí tó bá di dandan, àmọ́ dandan wà ń bẹ̀, a ní fojúlẹ̀ pé káfìrí wa jẹ́rìí àwa mùsùlùmí. Torí tẹ fẹ́ pèsè yẹn kò mọ̀ ń pẹ́, kò mọ̀ ń pẹ́. Nǹkan tí ó ṣẹlẹ̀ àmọ́ àsọ̀tàn yẹn ló dìdí fún yín tó ṣẹlẹ̀ náà wọ́n tún jàǹbá yẹn. Wọ́n gbé wọ́n máa ń pa ẹ̀ yóò ṣépè ó ti ṣépè. So kọ́lọ́n tó wá tún dá ìpè padà, Ọlọ́run tó wá tó pè mí ìdá padà pé ẹ̀yin ẹbí ni ẹ wá ṣépè mí. Wọn mọ̀ sí ní tí ò da. Ẹ sì wáyé tá a wà nísìnyí, àfẹ́yìntọ́lọ́ ń bá ṣàánú ló kù. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣàbòsí ń jọ̀hún, ibi tí ó ṣe sí kò sí. Àwọn kan náà kà á lẹ̀ òun sẹ́ńtọ́ mọ̀ pé tó ń bá ṣàbòsí ẹ̀yìn yóò yíwọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ní ìsìn àwọn adájọ́ ti wá, àwọn náà wọ́n máa ṣẹ́wọ́ sí ẹni tó fẹ́ gbẹ́jọ́ wá pé kò sí ti ń fa àjọ àjọyìn ju pé kán lè wá rí wọn náà lọ. Kò sí ti fa àjọ àjọyìn, kò sí ti mẹ́ńbẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Kán lè wá lọ rí wọn náà ní. Wọ́n rojọ́ lẹ̀, eléyìí rojọ́, eléyìí rojọ́, ẹ̀dẹ̀ wo, ẹ̀dẹ̀ lọ lé, ẹ̀dẹ̀ ní sẹ́mi jẹ́ ìṣẹ́jú sẹ́yìn náà lọ, ẹ lọ́rọ̀ kàn lé. Yọ kejì kẹ́ ń dájọ́ wá. Ọpẹ́ tọ́jọ́ kẹta, àwa irú ẹ̀rí ẹjọ́ ń pọ̀ ọ̀sẹ̀ kan.
Bá ẹlẹ́rìí.
Ẹlẹ́rìí ti jẹ́ kìnìkan yìí ṣe kí ló tó kù tẹ́ di pé à ń di oṣù 6 ìdọ̀dún kan wọ́n ń dúró náà ní.
Ọdún 7.
Ẹjọ́ àkókò gamasan níjọ́ òun kò sáàyè yẹn. Nígbà ayé bẹ̀rẹ̀ sí, nígbà ayé fẹ́ máa dàrú, ọ̀nà gbogbo tó gbé dàrú nìyẹn. Àwọn adájọ́ náà bẹ̀rẹ̀ àbòsí. Gbogbo ohun tí ń dà Nàìjíríà rú ní ìṣèjú pé àládájọ́ orí lọ tí bá ń bẹ wọ́n kéré, òtí ń dàrú nìyẹn. Ẹ ń fẹ́ jà lọ́ọ̀kú tó ń bá dárí kóòtù wọn jàre.
Ọ̀.
Àwọn àlọ́ máa rò mẹ́, wọ́n máa rò sọ́tàn rò sósì nǹkan kan nǹkan kan. A lè yẹ pé sèélù ọ̀sẹ̀ sófin wọ́n ti dá fún lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti lọ sí i.
Ilẹ̀ ẹ̀wọ̀n tó ń lọ.
Bẹ́ẹ̀ pé lílọ ẹ̀wọ̀n ni ó ti lọ, pípa ni wọ́n ti pa. Ẹni ṣe amúrò òrò lẹ́ẹ̀mejì ó tó ṣe. Ńgbà yìí fẹ́ máa dàrú. Ọlọ́run wá rán màlẹ́kà kan wá sáyé kọ́ wá yẹ àwọn adájọ́ tí ń bẹ́ ń bẹ́ ńgbà náà wò, wọ́n jẹ́ mẹ́ta. Màlẹ́kà bá wáyé, Ọlọ́run bá ṣe ní èèyàn lọ́ máa ń Gẹ̀ẹ́sì, máa ń Gẹ̀ẹ́sì lọ. Bàbá kan bá mú màálù rẹ̀ kó fẹ́ mú mi lódò, màálù ìbímọ sẹ́yìn ní màlẹ́kà bá pe ọmọ màálù ń gbẹ pé ọfẹ́ fi ṣàdánwò ni kọlọmọ dáwò láì dá. Ọmọ màálù ó sì gbọ́ máa tẹ̀lé sí ẹ̀sìn ló bí ọ, ó sì ń tẹ̀lé, ó sì ń tẹ̀lé. Ó màálù ní à kí ló dé ń bọ̀lá ń mú ẹran àwọn lọ, ṣé wọ́n lọ lẹ́ra ó bẹ́ẹ̀ rí ìyá rẹ̀, ṣé wọ́n rí ìyá àtẹ́lẹ̀ náà? Ẹ̀sìn bí màálù ó ní máa béèrè. Ó ti dá wọ́n gbọ́rọ̀ yìí, ó sì ń sọ mẹ́. Wọ́n lọ́dọ̀ adájọ́ kìíní, wọ́n yọ́dọ̀ rẹ̀. Ẹlẹ́sìn ló ń fẹ́ rí adájọ́, ń fẹ́ rí iná. Wọ́n sì jọ kó bì kan, ẹjọ́ fẹ̀kẹ́ dájọ́ yìí, olóní màálù yìí o, ẹ̀sìn ló bí o. Adájọ́ ní bó ló sì wá da ẹjọ́ lójú gbogbo àyàn kọ́ ní bóun ó ṣe dà, ó lóun ọkọ̀ yín ìlú tó bá wọn ìlú tó yẹ.
Òrùlé tó yẹn
Ẹ bá ti dé táyìn wá ti jókòó, ẹ pé tó kò sí tí ọ̀sẹ̀ òkè pẹ̀, kò sí tó lè ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ pẹ̀. A lè sọ pàtó pé ẹ̀sìn òbí màálù n tá fi mọ̀ rèé. Adájọ́ bẹ́ẹ̀ sì máa sọnù o. Ẹ tú ẹṣin àti màálù àtọmọ màálù, ẹ tú wọn lẹ̀. Ibi ọmọ màálù bá lọ lóbi
láti ẹ̀yẹ
ẹgbà owó rẹ̀, ẹ bá gbowó. Ṣé kò máa sọ báwọn tí ọmọ màálù ọba tẹ̀lé ẹ̀sìn ẹ̀ kọ̀ọ̀kan yìí mọ́, ẹ kà pé tọ̀ ọmọ màálù sì tẹ̀lé màálù wo ọ̀tán táyì lẹ́sìn ẹ̀sìn tán nìyẹn. Àwọn dọ́dà wọ́n ti bọ́ ọ̀tà tọ̀ wọ́n ti kọ́ ní tí ó wì, wọ́n náà bá wì, wọ́n bá tú màálù àti ẹ̀sìn àtọmọ màálù lẹ̀. Ńgbà màálù ó tẹ̀lé nǹkan, ẹ̀sìn ló tẹ̀lé o. Aláǹsọ yẹ ìfún ọ̀sẹ́ tó bá rí ọ̀nà kan da nǹkan rú mékejì ẹ lọ́wọ́, ọ̀ní ọ̀dọ́dọ́ Ọlọ́run sẹ́ ó fi pamọ́ ni. Bí ibà pariwo pé èèmọ̀ rèé o, ẹ̀rẹ́gẹ́ ló ṣe ní ìsìn ká wá sọ yìí pé àkàndájọ́ yẹn pẹ̀lú pé ẹ̀sìn òbí màálù yìí ẹ lè sọ bẹ́ẹ̀ yẹn náà. Ńgbà tí onímàálù rí ọmọ ẹ màálù lẹ́yìn ẹlẹ́sìn lórí ẹ̀ wá pé ọjọ́ ẹjẹ́ àgbà lọ́wọ́ rẹ̀, ó lè gba ọmọ tó lọ́n fẹ́ fi fàyọ̀. Màálù ní ẹjọ́ ò lè tán síbí, ẹjọ́ yìí kò lè tán síbí.
lẹ́yìn ẹ̀sìn.
Lẹ́yìn ẹ̀sìn àádọ́dọ̀ bàbá mi ọ̀nàfà ọlọ́rọ̀ kejì yàmá gẹ́lẹ́gẹ́lẹ́ ibi tàkọ́kọ́ lọ́sẹ̀lẹ̀. Ó màálù níṣẹ́ nílùú yìí, àdẹ́bẹ̀ta yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mẹ́ta yẹn ọ̀dàjọ́ ikú tó gbà ibi ó kù ìtọ́ máa ti á lọ tó a ti dá báwọn.
Wọ́n dà bàkà mú.
Nígbà wọn lọ́dọ̀ kẹta ọ̀sán ọba kìí bá wọn náà. Ha, bàbá yẹn ní òun ò lè dájọ́ báyìí tó pé òun ṣe nǹkan oṣù lọ.
Igbó.
Òun rí hélà òun.
Bàbá ń ṣe é là.
Hélà bí igbó.
Máa dàlá.
Bàbá adájọ́ hélà bí ẹni obìnrin ni.
Ìmọ̀lúkutu pẹ́bẹ́.
Ó ní òun ò lè ṣe hélà. Ṣe ẹ̀sìn náà lè bí màlúù?
Alẹ́ bá tiẹ̀ jẹ́. Fún màálù ẹ̀ màálù ọmọ gbé màálù ẹ̀ lọ aládàáwò. Màlẹ́kà ní àwa yí owó ni, ààyè owó ni, máa dájọ́ rẹ̀ lọ. Àwọn méjì tí wọ́n ti bá wọn báyìí, wọ́n ti ṣẹjọ́ dá tí wọ́n gbà, wọ́n ti gbà yẹn.
Wọ́n ti yọjò.
Wọ́n ti yọ ọjọ́ bíi táyà.
لا تظلمن إذا ما كنت مقتدرا. لا تظلمن إذا ما كنت مقتدرا. والظلم ترجع عقباه إلى الندم. فالظلم ترجع عقباه إلى
Tó àmọ́ wàá sọ àyà ikọ́ lọ́la, òun náà látọ̀ ká lọ́la lógo Ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀ nídìí ẹ̀. Ní àná ńlá bẹ̀rẹ̀ tafsir tẹ́yìn yẹn sì tí ẹsẹ̀ àmì àdúrà tí wọ́n ṣe fún yín pátá.
Amina.
Irọ́ kábàrù ni mò ń sọ mi, mò ń mú kábàrù wá ni. Mo ní lánàá sẹ́ àwọn bàbá ṣe àdúrà fún wa, ẹ̀yin náà sì ṣe àmì.
Wọ́n wá sábì.
Ẹ̀yà tó pé Alhamdulillah.
Alhamdulillah.
Gbogbo jẹ́ tó fún apáta òun abẹ́lẹ́ balẹ̀kí ọlá kọ́mọ́sá àgbà
Allahumma amin.
Àmín.
ọlànà Ọlọ́run.
Àmín.
Amin.
Gbogbo ń ta wá ṣe ní sàárà rẹ̀ ọlọ́mọdìgbà.
Allahumma amin.
Lẹ́yìn náà a tún ní àwọn ajẹ́nàsí wa kẹ́ bá ní dùn wọ́n nú. Àwa sàmì àmì lásì pé wọ́n bọ̀ wá dùn tó yẹ pé ọjọ́ ìbẹ̀rẹ̀ tafsiri báyìí níbi tí a ti máa ṣe tọ́balẹ̀kẹ́ ọlá ọ̀tún ti jẹ́ ó ju bí lọ, torí à ń bẹ lọ́hùn kọ́ bá ní fún ààyè ní sùúrù, torí a rí i pé àwọn méjìlá ń ṣàdúrà báyìí, à ń ṣàdúrà pé bí ti fún wa ó tó yọ mẹ́ta sí ṣàdúrà yìí, ṣùgbọ́n a sì mọ̀ pé Ọlọ́run máa ń gbàdúrà, ṣùgbọ́n tá a rí ni pé ààyè náà ń ṣàdúrà, òun náà ń ṣàdúrà pé ká má kú lórí òun,
Allah. Bí ìjọ.
torí yóò dùn tá a bá kú.
Yóò dùn.
Yóò kàlá.
Yóò dùn.
Ọlọ́run wá gba tiwájú tiẹ̀ lọ,
Amina.
àmọ́ wá ṣe nǹkan dáadáa míì náà ń bẹ
Amin.
tó ní máa kó wa jọ síbí náà. Ibi tí ó gbà wá tí ò ní jẹ́ pé ẹnìkan lórí igi, ẹnìkan kárùnkún bọnú, ẹnìkan tí a máa wúra lọ́ọ̀kan báyìí nísìn bá a ṣe ń wò yìí, bí wọ́n ti ń bẹ lẹ́yìn nísìn, àwọn náà fẹ́ máa wo ojú wa, wọ́n lójú lọ̀rọ̀ wà.
Àbí.
So ẹnu pé wọ́n kàn ríbi jókòó lórí àga tí ò jẹ́ pé wọ́n á ṣẹ̀ kárùnkún bọnú lójú wọn láìkí ibẹ̀ yẹn ju ibi lọ. Tẹ́kọ̀ ibi táwọn ìjọ jókòó tí a gbọ́mọ yẹra wa báyìí ni ìnìkàlùkọ́ sàlẹ̀ sà, Ọlọ́run wá gbọ́ wá láàyè.
Amina.
N ta sọ̀rọ̀ níbẹ̀ ni pé ibi àwọn afẹ́ máa lòjọ́ náà ń ká tó wá wọ inú ilé, torí pé yóò níta rẹ́gẹ́dẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. A ti wá bá ọkọ̀ tuntun ńlẹ̀ lọ rẹ́gẹ́dẹ́.
Amina.
Bàbá àwọn mú ní taba ní ajé náà sì mẹ́wàá ǹjọ́ náà, wọ́n gbọ́ mẹ́wàá àwọn ní kọ́lọ́n jáwọ́ ọ̀rọ̀ ọkọ rẹ̀.
Allahumma amin.
Amina.
Yàní àwọn sì kó mẹ́wàá dé.
Insha Allah.
Èmi náà sọ bẹ́ẹ̀, ń ti kò dé.
Allahumma.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀, ẹ ti kò dé.
Allahumma amin.
Ìtí ọ̀sọ̀kọ̀ ní rẹ́gẹ́dẹ́ nìyẹn. Ẹ jẹ́ pé kọ́lọ́n jẹ́ oṣù àwa méjì.
Amina.
N tà ń sọ yìí, Ọlọ́run jẹ́ oṣù àwa méjì.
Amin.
Àwa tá a gbà yí pé ó lè rí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ oṣù wa.
Amina.
Ẹ̀yin náà títí yín mú náà, títí yín mú ní ìsìn náà. Ẹ ti yín mú báyìí.
Ó ṣe.
Báyìí bá mọ̀ ọkọ̀ mẹ́wàá.
Ya máa change àníyàn báyìí.
Wọ́n ti dá Ọlọ́run jẹ́ oṣù tiẹ̀ náà.
Amina.
Wọ́n lànà Ọlọ́run láti tóbi rẹ̀.
Amin. Amin.
Tí àwọn ajá ń sì wọ́ wà di pé ńgbà tá à ní gọkọ̀ méjì pọ̀, tẹ̀sìn tí ẹ gbé fún wa àìjá ọ̀rà lára rẹ̀ tán, ìmí ìlú tó délẹ̀ ọ̀dà ẹ wá gba ẹ̀yin náà ó ní ajẹ́nàsì, ẹ̀yin náà kò ti dà fà gbà, ẹ̀yin náà ó ní ajẹ́nàsì náà, ẹ tún gba ìtẹ́ lọ́fà ajẹ́nàsì ti yín náà.
Amina.
Ọlọ́mọdé síbẹ̀.
Allahumma amin.
Àwọn tí ń kówó dànù bí wọ́n fẹ́ ṣerú èèyàn, wọ́n sọ gọ́rùn-ún rú ẹ abẹ́ ìjọ ti kó wá dànù, Ọlọ́run bá ní gbówó wá padà sọ́dọ̀ wá padà.
Amina.
Amina.
Wọ́n lànà Ọlọ́run, wọ́n láì tóbi rẹ̀ tó bá dé náà tàjà lè ṣe tiẹ̀ o.
Àmín. Àmín.
La hawla wala quwata.
Illa billah.
Subhanaka Allahumma wa bihamdi, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.